Ẹni tí wọ́n pè ní Allah kì í ṣe Ọlọ́run. A ti rí àrídájú rẹ̀ wípé àsìgìdì kan ní Kaaba táwọn Kùrẹ́sì tí wọ́n ń sìn, òun náà pè ní Allah. Allah igan òpùrọ́ ni. Òun ló sọ wípé òun fàtẹ́gùn sídìí Mẹ́ríàmù, Mẹ́ríàmù ìyá Isa, wípé atẹ́gùn náà fẹ́ sí nídìí. Ọlọ́run, ẹni tí a pè lọ́lọ́run, ó ń fàtẹ́gùn sọ́mi ènìyàn ní fùrọ̀ nídìí pé ló fi lóyún Isa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn tó ní oore ọ̀fẹ́ àti wò mí níbikíbi tó ti ń wò mí ní wákàtí àti àkókò wọ̀nyí. Àdúrà mi sí ẹni wípé a ó jọ rí ọdún, a ó jọ sọdún, a dẹ̀ jọ sí ọ̀pọ̀ rẹ̀. Ìmọ̀ ọ̀tá ò ní jọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìmọ̀ èṣù ò ní jọ tàwọn ẹlẹ́bọ lóògùn, àwọn alárànṣẹ́, alásàsí, alágbèlú, alápèpá, àwọn agbébọn, ìmọ̀ wọn ò ní jọ lé ọ lórí, kò ní jọ lé mi náà lórí. A ó jọ fi ayọ̀ sọdún. Bó ṣe máa rí nìyẹn in Jesus' mighty name, amen. Ẹ jọ pápápá láàrin ìṣẹ́jú díẹ̀, mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ wá, tó bá ti bá mi gbọ́ fídíò yìí, jọ bá mi pín, bá mi share, bá mi share torí Ọlọ́run, bá mi share torí Ọlọ́run, bá mi pín dáadáa. Ṣe rí àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ dákẹ́ lé lórí láti lè mọ expose àwọn irọ́ àwọn mùsùlùmí wọ̀nyí. Àwọn irọ́ yìí ti di ńlá, àwọn irọ́ yìí ti di wàhálà, àwọn irọ́ yìí ti wá di nǹkan rẹpẹtẹ mọ́ wa lọ́wọ́ tó dàbẹ́ ni pé apá wa tí ò fẹ́ lè kà mọ́ ní wákàtí àti àkókò wọ̀nyí. Ṣùgbọ́n mo gba Ọlọ́run gbọ́ wípé Ọlọ́run yóò jà, yóò sì ṣẹ́gun fún wa. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, Ọlọ́run máa jà, ó máa ṣẹ́gun fún wa in Jesus' mighty name. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí because tá a bá ń sọ wípé à expose wọn tán, kan bá ń bínú tí wọ́n ń sọ̀rọ̀, ẹ má gbàgbé o, ọmọ tẹ́yà bá bí, ẹ̀yà ni yóò jọ. Wọ́n dẹ̀ ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n tó mọ irú èèyàn tó jẹ́. Àwọn ọmọ wa àtọmọ tiwọn, wọ́n á jọ lọ sí school papọ̀, wọ́n á jọ lọ síbi iṣẹ́ papọ̀, wọ́n á jọ gbélé papọ̀. Àwọn irọ́ tí wọ́n ti gbìn sí ọmọ wọn nú, ìyẹn ó mọ introduce sí àwọn ọmọ wa. Àwọn ò ní mọ̀ pé irọ́ ni. Ọmọ tí wọ́n gan mọ̀ pé irọ́ ni. Irọ́ tí wọ́n pa, tí wọ́n tún fọlọ́run wọn, wọ́n tún fọlọ́run sẹ̀rí lé pé wàláì tàláì súnmọ́bì láì làsí láwà now, èyí ó ti gbà pé òótọ́ ni, ṣùgbọ́n irọ́ ni. Lórí ọ̀rọ̀ kan tó ń trend tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n tẹ̀ ti sọ di challenges lórí media, béèyàn bá sọ sí ti màálù pé Ànábì Muhammad ti kú, ẹ wo onítọ̀hún ò ní fara rí délé. Ǹjẹ́ ẹ mọ̀ pé irọ́ yìí ti wà ti pẹ́ nínú àwọn ọmọ tí wọ́n gbìn sínú ọmọ yẹn náà tó ń gbìn sí àwọn ènìyàn nígboro ní inú. Ẹ jẹ́ kí n sáré fi nǹkan kan hàn wá láàrin ìṣẹ́jú díẹ̀, yóò dára fún gbogbo wa ká tó wá mọ ibi tí à ń lọ. Ẹ jẹ́ á gbọ́ ohun tí ọmọbìnrin yìí wí ná.
Pẹ̀lú ọjọ́ tó bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad, òjíṣẹ́ ńlá, ó ti jáde kúrò láàrin àwa mùsùlùmí, ọjọ́ náà ni ò ní gbà ká kọ̀ wọ́n mọ́.
Jésù.
Because yóò mọ̀ wé pé ní ẹni tí ì ti júmọ̀ yín lára náà ló ti ṣaláìsí wọn.
Jésù. Ẹ gbọ́ ti bàbá náà. Ẹ wèrè ṣe pọ̀ tó ń bẹ̀ yẹn, ká má rẹni tó ní làákàyè.
Màálù, Ànábì Muhammad ó ti kú, ó mọ̀ ànábì wèrè, Ànábì Muhammad ti kú, Ànábì Muhammad yamutu.
Arákùnrin àtàrábìnrin, ṣe rí àwọn irọ́ ńláńlá ẹ̀, ó ti wá di ogun fún wa Nàìjíríà báyìí. Màá ṣàlàyé ẹ̀ fún wa bí àkókò bá gbà mí dáadáa. Náà tí wọ́n bá wá parọ́ ìtàn tírọ̀ ìbá ń já, wọ́n á tún wá máa wá ọ̀nà tí wọ́n fi máa fi ewé pọ́n irọ́ yìí, wọ́n á tún máa pọ́n irọ́ léwé. Irọ́ tí wọ́n ń pa ti cast, ṣùgbọ́n ìkan nínú àwọn àáfàá wọ̀nyí ó wá ń gbìyànjú láti cover up irọ́ yìí. Àáfàá yìí, ẹ jẹ́ á gbọ́ ohun tó wí tó ń pọ́n irọ́ bàbá rẹ̀ lé. Ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn wí láàrin ìṣẹ́jú kan kí n tó lọ síbi tí mò ń lọ gangan.
Lórí ọ̀rọ̀ táfà wa yìí sọ, gbogbo wa láti gbọ́ nípa màálù àti ìgbésẹ̀ tí Very Dark Man gbé láti lè fi kọ́ ọ lẹ́kọ̀ọ́ àti gbogbo àwọn tó ń rí díẹ̀, àwọn tí làákàyè wọn tí ó wà lójú kan bíi ti Very Dark Man.
Tọ́wọ́ bẹ́ẹ̀ rí ìjà màálù, ọjọ́ bí màálù lè ti bá kọ́ parí fún wa ní àná Muhammad ti kú.
Ànábì Muhammad ti kú. Baby cow, see, go back, go back. Ànábì Muhammad ti kú. Ẹ ti máa ń parọ́ jù, àwọn ẹ̀yin àfà. Ẹ ti máa ń parọ́ jù, ẹ má máa parọ́ mọ́, kò dáa.
Àwọn èèyàn bíi tiẹ̀, àwọn òpè bíi tiẹ̀ tó ló pè ní Very Dark Man. Ooo, ẹ jẹ́ n sọ òyìnbó méjì kan tó máa fi tí ó fi yé wa dáadáa. Ọ̀tọ̀ ní ignorance, ọ̀tọ̀ ní total darkness. Ṣe rí Very Dark Man, kò ṣe total darkness ló ń dà á láàmú, torí wípé olúkálùkù mọ̀ wípé Very Dark Man ẹni tó lajú ni. Àmọ́ ignorance ń dà á láàmú, ignorance of the way we speak with cows. Kò ní mọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ n fún wa ní example méjì. Tá bá sọ wípé ẹ lọ sọ fún odi wípé àlẹ́ Muhammad ti kú, ǹjẹ́ a máa sọ fún odi báyìí? Ṣó di gbọ́ ọ̀rọ̀ wa báyìí? A máa kọ́ èdè tó fi ń bá odi sọ̀rọ̀ lódì yẹn máa ṣẹ̀ṣẹ̀ lè understand. So tá a bá fẹ́ sọ fún màálù wípé àlẹ́ Muhammad ti kú, ẹ lọ bá àwọn Fúlàní, ẹ lọ bí àwọn tó ń da màálù léèrè pé èdè ó lẹ fi ń bá a sọ̀rọ̀, èdè yẹn láwàá fi sọ. So gbogbo àwọn tó ń rí bí Very Dark Man nínú àwọn tó jẹ́ òpè.
Ta ló pè báyìí? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ mọ̀mọ̀ ní comment section now. Ìwọ tó mèdè tán fi ń bá màálù sọ̀rọ̀, ò bá practicalize ẹ̀ fún wa now, kó lu èdè Fúlàní kó fi bá màálù sọ̀rọ̀, kó wá ṣe sí fídíò kí gbogbo wa wá rí i pé kì í ṣe Very Dark Man nìkan o, kì í ṣe Ta Lọ́lọ́run nìkan o. Àwọn èèyàn fẹ́ẹ́ lé níbi 50 àbọ̀ 100 tí wọ́n ti gborí ayélujára, àtọkùnrin àtobìnrin, ń fún àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn tán lọ sọ sí màálù létí pé Ànábì Muhammad ti kú. Ẹ wá mọ àwọn nǹkan kan tó jẹ́ wípé ẹ mọ̀ pé irọ́ làwọn aráabí ń pa. Bàbá tó sọ̀rọ̀ kò sọ wípé ẹ lo Ìgbò, kò ní ẹ lo Fúlàní, kò ní ẹ lo Arabic. Ó ní ẹ sọ báyìí ní èdè Yorùbá tó ń sọ lẹ́nu, ẹ kàn fa màálù létí báyìí pé Ànábì Muhammad ti kú, simple. Ẹ wá wo ó ń pọ́n irọ́ yẹn léwé. Ẹ jẹ́ àfi tiwọn yẹn lẹ̀, ẹ jẹ́ wá lọ sẹ́rí kíní kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Mùsùlùmí tó bá fẹ́ gbọ́ kó gbọ́, èyí tó bá fẹ́ gbà kó gbà, èyí tí ó bá bínú kó bínú. Ẹ rí wípé irọ́ wọn ló di wàhálà sí wa lọ́rùn ní orílẹ̀-èdè báyìí, látòrí Allah fúnra lára rẹ̀. Ẹni tí wọ́n pè ní Allah kì í ṣe Ọlọ́run. A ti rí àrídájú rẹ̀ wípé àsìgìdì kan ní Kaaba táwọn Kùrẹ́sì tí wọ́n ń sìn, òun náà pè ní Allah. Allah igan òpùrọ́ ni. Òun ló sọ wípé òun fàtẹ́gùn sídìí Mẹ́ríàmù, Mẹ́ríàmù ìyá Isa, wípé atẹ́gùn náà fẹ́ sí nídìí. Ọlọ́run, Ọlọ́run, ẹni tí a pè lọ́lọ́run, ó ń fàtẹ́gùn sọ́mi ènìyàn nífùrọ̀ nídìí pé ló fi lóyún Isa. Now Isa ọmọ Mariama, mi ò rò pé Jésù tiwa ni. Wọ́n wá ló kù nínú ilé láàrin bàbá àtìyá rẹ̀, ó wá lọ ń dágbénú gbó fóṣù 9 títí tó fi bímọ, kọ̀rẹ́ nìkan kan. Ìtàn yẹn ò jọra wọn, bàbá ńlá àárọ̀ ni. Muhammadu fúnra lára rẹ̀, ànábì Muhammadu fúnra lára rẹ̀, àwọn náà ń pa fóò nínú rọ́. Mi lè mẹ́nu bà tán, ṣùgbọ́n ètò kan méjì ń bẹ ni pé kánábì máa sọ wípé Jésù Kristi yẹn o, wọn ò kàn án mọ́gi, akànjẹ́ kó rí bẹ́ẹ̀ ni. After 600 years tí Jésù ti lọ, tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ kó tó dé, ta ló sọ̀tàn yẹn fún? Níbo ló ti gbọ́? Ẹ ti mọ̀ pé baba ńlá arọ́ ni. Alukurani fúnra lára rẹ̀, ìwé irọ́ tó lágbára gidi gan ni. Lábẹ́ àkóso bí ṣé wù kó lè rí, ẹ kíyèsí o. Alukurani wọn ló jábọ́ ni, wọ́n sọ kalẹ̀ níbì kan ni. At the end, wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́. Obìnrin kan lórí kíní ìsìnkẹ́ Noah ni mo rí wípé ó lọ bá wọn pé ẹ lè dá Kùránì tó ẹ kí n ṣe mùsùlùmí, ọgbọ́n orí òtú wọn. Àwọn ò fọgbọ́n orí tù sí rọ̀ àti àwọn ìwé yín mìíràn fi ń tu. Ó lẹ́ẹ̀ lè fìwé tú Kùránì. Ẹ gbọ́, sókúta ni Kùránì ni, sóhun ò ń ṣèwé ni? Ẹ jẹ́ á kúrò lórí ibẹ̀ yẹn. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n ní àwọn àáfàá, àwọn sheik tó gba Gúnmi lálejò nìbàdàn, wọ́n láwọn ò invite ẹ̀, wípé fúnra ẹ̀ ló wá? Ẹ máa wo irọ́ ńlá o. Fúnra Gúnmi ló wá. Gúnmi dẹ̀ ti kọ speech dání tí yóò kà fún wa, àbí fúnra ẹ̀ lọ́dẹ̀ wá? Ẹnìkan kan ò pé níbo ló ti rí speech tó kà náà. Ẹ kíyèsí ara gbogbo ẹ̀yin èèyàn. Inú irọ́ ti Gúnmi tí máa ń pa òun náà ni wípé àwọn èèyàn tòun, wọn kì í pààyàn, wọn á kidnap àwọn ọmọ kéékèèké, wọn á kidnap àwọn, á dẹ̀ gbowó lọ́wọ́ wọn, fi wọ́n sílẹ̀. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni? Ṣé ẹ mọ iye ẹ̀mí tó ń bọ́ lọ́wọ́ bandit, lọ́wọ́ kidnapper? Ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jí ni o, àti Kìrìsìtẹ́nì Àti ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, àtẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ̀ bá wọn nájà rọ, mo fẹ́ kẹ́ ẹ jí o, torí ogun tí ń bọ̀ yìí yóò kọ́kọ́ pa ẹ̀yin fúnra lára yín. Ṣé mọ̀ àwọn tó ń sponsor wọn, Iran ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà. Gbogbo àwọn ní Mufti Ìwó ni wọ́n ti travel lọ Iran yẹn, tí wọ́n wá gbé kànga síbí. Iran ò ní omi rárá. Now wọ́n wá ń wáyè. Gúnmi wá sọ wípé àwọn fẹ́ kí àwọn bandit tó wà nínú igbó kí wọ́n jáde wá sí àárín ìlú, kí wọ́n wá kàwé. Tí wọ́n bá ti kàwé tán lọ́gbọ́n bí àwa tá a wà láàrin ìlú, wọn à ní pààyàn mọ́. Ṣé ẹ gbàgbé Boko Haram ní àkókò yẹn tí wọ́n sọ fún wa wípé wọ́n ti di àtúnbí? Boko Haram tí wọ́n wọlé lórí, tí wọ́n padà gbé gbà wọ́n sínú sójà, àwọn ni wọ́n di ogun ńlá tí wọ́n mọ́nítọ̀ àwọn sójà káàkiri lónìí. Wọ́n wá ní káwọn ilé náà tún wá kàwé kan wo àárín ìlú wa. Nǹkan mo fẹ́ kẹ́ ẹ mú dání láàrin gbogbo àwọn àfáà yẹn: tọmọ bá sọnù lọ́yọ̀ọ́, n'Ògbómọ̀ṣọ́, nìbàdàn, tẹ́ bá kidnap ẹnìkankan, ẹ mọ̀ wulẹ̀ lọ pọlọ́pàá, ẹ wá ilé àwọn àáfàá wọn yìí lọ. Gbogbo yín lẹ mojú àwọn tí wọ́n wà ń bẹ̀. Ìpàdé tí wọ́n ń ṣe leléyìí o, bí Nàìjíríà ó ṣe di ẹlẹ́sìn Islam, ó ní gbogbo ìpàdé wọn dúró lé lórí. Sẹ́mọ̀ pé introduce Sharia ní ọdún yìí tá à ń parí lọ yìí, apariwo lé wọn lórí. Mufti Ìwó ó ń bú ìyáláyà àwọn ìjọba wọn pé gómìnà ò tó bẹ́ẹ̀ nǹkan kan. Ìgbà tán rí pé sàríà yẹn ò ṣeé ṣe náà, wá ń pe ìpàdé bí gbogbo rí ó ṣe dojúrú tí ìlú ò fi di ẹlẹ́sìn mùsùlùmí nìkan ṣoṣo. Ẹ jẹ́ á múra, ẹ má jẹ́ ká sàsùnpara. Gbogbo ẹ̀yin ènìyàn, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo ti sọ fún yín pé self defence kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Self defence kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Self defence kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Mo fi Ọlọ́run ọba bẹ̀ wá, self defence kì í ṣe ẹ̀ṣẹ̀. Tó bá ti di wípé ẹnìkan ó wá ká ẹ mọ́lé pẹ̀lú wàhálà, ìwọ náà wáyè orí bó tiẹ̀ níbọn tó bá ń lọ ṣọ́ọ̀ṣì, ìwọ náà wáyè bó jẹ́ ohun kan tó lè fi defend ara ẹ, tètè ni nínú ilé rẹ, tètè ni. Mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀, self defence kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Gbogbo ohun tí wọ́n ń pọ́n, tí wọ́n ń try láti ṣe yẹn, ohun tó ní agbára ni o. Lórúkọ Jésù, a ò ní dààmú, ogun ayé ò ní borí wa láṣẹ Ọlọ́run. Wọ́n fẹ́ sọ ìlú di ẹlẹ́sìn kan, ó ní èròǹgbà wọn. Wọ́n ti lànà bọ́n bandit tí ó sì wọ ilẹ̀ Yorùbá báyìí. Lóru lóru àtọ̀sán gan ni tírélà sì ń kó wọn wọlé. Now olórí wọn ti wá síbí, ó ti àwọn nǹkan ìjà ogun ti wà ńlẹ̀ tí mufti ní ká máa kọ́ àwọn ọmọ alẹ́ tó bí wọ́n ó ṣe yìnbọn, bí wọ́n ó ṣe jagun. Àkókò náà ló tó yìí o. Ẹ jẹ́ kó ní kálukú wa, ẹ jẹ́ ká di ara wa ní àmùrè dáadáa. Lórúkọ Jésù, yóò dára fún wa, ogun ò ní borí wa o. Ẹ jẹ́ ká mọ̀ wípé ẹlẹ́tàn, onírọ́, èké, àwọn oníyàláyà irọ́, àwọn irọ́ labí, irọ́ káyéjá, ó ní àwọn wọ̀nyí o. Àti Sokoto ní ọba wọn ni o, àti àwọn mufti ni o, gbogbo wọn lóríṣiríṣi bẹ́ẹ̀. Ohun tí wọ́n ní lọ́kàn fún wa ò dáa, ṣùgbọ́n wọ́n ti gbàgbé páwọn gan ò ní là nínú ogun náà. Wọ́n ti gbàgbé wípé nígbà tí bandit bá pa oníṣẹ̀ṣe tó pa Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún àwọn ará ayé àbí tẹ̀sí kàánú ìwé Kùránì yín pé onígbàgbọ́ àti Kìrìsìtẹ́nì ò ní kí wọ́n pa, wọ́n ó padà wá pa ẹ̀yin náà. Ẹ̀yin náà ò ní padà wà láàyè. Ẹ lọ kọ sílẹ̀, yóò dára fún gbogbo wa. Ẹ jẹ́ ká mójú gbogbo wọn, ká dẹ̀ make sure wípé à ń yẹra fún wọn. Yorùkọ Jésù, yóò dára fún wa o. Ẹ jẹ́ kí n dá dúró bẹ́ẹ̀ nítorí pé ó ti ń gùn jù. Á tún máa pàdé. Jésù Kristi Olúwa wa, àmín.
NMA.
Yẹ bàbá, ẹ kalẹ́, ẹ kú ètò.
Yes, sir.
Àjù àṣẹ o.
Àṣẹ.
Ẹ ní tèmi o, I don't know much about what's it called because ten song pa ẹ. I don't and I don't condemn one religion to another. Ẹni tẹ́sìn àbáláyé bá mú lára á ṣe, bó jẹ́ ti Kìrìsìtẹ́nì náà ni á ṣe, bó jẹ́ ti mùsùlùmí náà ni, ètò bá ti mú tó ní kálukú bá ti mọ̀ pé ó ń ṣiṣẹ́ fún òun, òun ni kí ó
Mr. NMA, ṣé Muslim ní? Èwo ló ń ṣiṣẹ́ fẹ́yìn?
Ìtò ń ṣiṣẹ́ bí oníṣẹ̀ṣe pè mí sí ọdún eégún.
Ẹ jẹ́wọ́ fún wa.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù bò, hold on. Bí oníṣẹ̀ṣe pè mí sí ọdún eégún, Ń lọ o.
Ẹ ṣe sùúrù, èwo lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń ṣe gangan?
I'm a Muslim.
So ẹ bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ sọ fún wa pé Muslim ní.
Muslim ni mí, Muslim ni mí.
Ẹ má máa sá sí kọ́nà.
Mi ìsásíkọ́nà.
Tẹ́ bá Ẹ ṣe sùúrù.
Muslim ni mí.
Ẹ ṣe sùúrù. Tó níṣẹ̀ṣe bá pè yín, tẹ́ ẹ bá lọ, you are not a Muslim.
Why?
Torí nǹkan tá à ń là sọ kọ́ lẹ̀ ń ṣe.
Now how?
Alright, ṣé ẹ understand Quran? Yẹ ká gbé Quran wá jáde fún yín.
Now ẹni sùúrù, there is what we call tolerance.
Ẹ ká gbé Quran jáde fún yín.
Ẹni sùúrù, ẹni sùúrù bàbá, ẹ mo mi ń tẹ̀lé nǹkan tó àwọn àfáà yẹn bá sọ àbí nǹkan tí wọ́n sọ.
You are not a Muslim. Ẹ̀yin ní ká ẹ jí. Nǹkan táwa ń sọ fún yín ni pé ẹ̀yin tẹ́ ẹ ní sense, tẹ́ ẹ ń lo humanity, tẹ́ ẹ mọ̀ pé ah, we have to love ourselves, we are one, kó tó gbé ẹ̀sìn yìí wá. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ẹ̀sìn yẹn wọ́n gbé wá fún division ni. Ẹ tí wọ́n bá ní sense, ẹ ti máa ẹ ti calculate pé ẹ̀ẹ́n, ah, kí ló wá dé? Òkè, èmi lè máa ṣe pẹ̀lú àwọn Christian, mo lè máa ṣe pẹ̀lú àwọn babaláwo àbáwọn oníṣẹ̀ṣe. Ẹ jẹ́ sọ pé Muslim ní. Meanwhile, àwọn àáfàá sọ pé ibi tẹ́ ẹ bá jẹ́ mùsùlùmí o, ẹ gbọ́dọ̀ jẹ oúnjẹ kíní, oúnjẹ àwọn Yorùbá o, ẹlẹ́bọ ni wọ́n o. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ah, irú ẹ̀sìn yìí.
Àfa Orí yẹn ò gbọ́dọ̀ tẹnu, orí yẹn ò gbọ́dọ̀ tẹnu àfa gidi jáde.
Ẹ ṣe Ẹ ṣe sùúrù. Ẹ má sọ pé irú yẹn gbọ́dọ̀ tẹnu àáfàá gidi jáde. Nǹkan tá a là sọ ni nà án. Mo fẹ́ gbé Quran jáde fún yín sìn.
Ọyẹ, ẹgbẹ́ jáde sà, ẹgbẹ́ jáde.
Ẹ̀hẹ́n, sọ ẹ kí n gbé Quran jáde, ẹ kí n kọ́kọ́ fún yín ní ẹ kí n fún yín ní ìta lò lẹ́ẹ̀kan yẹn. A ti lò kan lẹ́ẹ̀kan yẹn, gbé jáde. Ó yẹ ẹ̀ka ilé, ẹ̀ka ilé. Ṣé Arabic ní kí n gbé wá? Ah, ẹni tá à ń bá sọ̀rọ̀ dà?
Ti dọ̀fẹ́, wọ́n ti dọ̀fẹ́.
Kí lorúkọ wọn?
Alele.
Irọ́, kò lè jẹ́ pé dọ̀fẹ́. Kí lorúkọ?
N kinní kan.
NMS. Ok, NMS.
NMS.
Wọ́n dúró.
NMS lórúkọ wọn yà.
Wọ́n drop mi o. Ìkan náà
Ẹ ẹ sọ, ẹ má bínú. So
You will find the people.
ẹ yẹ ẹ̀ka Ẹ̀ka àyà yẹn.
You will never find the people who truly believe in Allah and the last day loyal to those who disown Allah and His Messenger, even if they were their parents, children, people in the extended family. For those believers, Allah has installed faith in their hearts.
Tẹlẹmí kanlẹ̀.
Mo ń kà lọ́wọ́ ni o.
Ah, ọ̀dọ̀ Shabab yìí ó sì ń kò.
Ohun yìí wálẹ̀ ńgbà tó darin kan bẹ́ẹ̀.
Now, no, no, hold on, hold on, hold on, hold on, hold on. This is not Quran.
Ah, kí wá ni wọ́n ní this is not Quran? Kí wá ni mo gbé wá?
Kí ni a ní Dr. Mustapha Kataba declare Quran.
Ṣebí Quran ṣebí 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 Ah,
Now, hold on, hold on, hold on, hold on. Let me check from here. Chapter Chapter ò lè gbé jáde nígbà yẹn.
ok, ẹ ṣe. Quran chapter 58 verse 22. Quran chapter 58 verse 22. This is not Quran ke.
Hold on.
Ah, èyí ṣáà ti ń kọ Quran ní báyìí. Ó bá dáa o.
Suratu Mujadila, Suratu Mujadila ya 22. Ẹ lè ṣí Kúránì tọ̀dọ̀ yín fún ara yín.
Quran 52,
So kò lè.
58, 58
58,
8 22.
verse 22.
Verse 22.
Nǹkan tí mo máa ń sọ fún wa ní ẹ̀yin èèyàn wa, àwa ọmọ Yorùbá, a ná gbọ́n gan, a ní sense gan. A mọ̀ wípé àwọn nǹkan kan wà tá a bá gbọ́ náà, parent gan, òbí kò lè sọ. So Ọlọ́run Olódùmarè tó dá wa gan kò lè sọ. Ṣe get? So téèyàn bá kọ́kọ́ gbọ́ Quran pé ẹ́ sínú Quran lélẹ́yìí, ìjọsìn mímọ́ mi kọ́kọ́ kà wọ́n ní ẹ́ sínú Quran lélẹ́yìí wà. Mo tún fún wọn mi, wọ́n ní ẹ́.
Now, ẹni sùúrù bọ̀dà. Ìkan tí chapter yẹn sọ fún wa, ìkan tí chapter yẹn sọ fún wa sí.
Ok, ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí lọ́dọ̀ yín sà?
Mo ti rí, mo ti rí, mo ti rí, mo ti rí.
Ó yẹ ẹ̀ka, ó yẹ ẹ̀ka. Ṣó yàtọ̀ sí nǹkan tá a gbé jáde?
Ẹni sùúrù náà.
Ẹ ṣe nǹkan tí n bá bí ní kẹ́ dáhùn. Ṣó yàtọ̀ sí nǹkan tá a gbé jáde? Ẹ mọ̀, àwọn ẹlòmíì náà máa rò pé bóyá àwa là ń lọ fọwọ́ kọ Quran. Ṣó yàtọ̀ sí nǹkan tá a gbé jáde?
Bó ṣe kọ́ sí báyìí, bó ṣe translate ẹ̀ ní English kọ́ ló ṣe translate lọ́dọ̀ tẹ̀yìn báyìí.
Ó yẹ translate, ẹ ka ìtàn translate lọ́dọ̀ yín.
Kàtọ̀dọ̀ yín.
Hold on, sorry.
Ẹ kà, ẹ kà, ẹ kà, à ń gbọ́ yín.
You will not find a people who believe in Allah and the last day having affection for those who oppose Allah and His messengers, even if they were their fathers or their sons or their brothers or their kindred, those He has decreed within the heart and faith supported them. And now, ìkan táyà yìí sọ lélẹ̀, Ìkan táyà yìí sọ lélẹ̀, ó sọ̀rọ̀ nípa ìgbàgbọ́.
Ó yẹ tú ẹ tú sí Yorùbá fún wa.
Wọ́n tí o bá gbàgbọ́ nínú Alukurian, believe lórí Ọlọ́run Allah àti òjíṣẹ́ ju Àwọn mọ̀lẹ́bí ẹ̀. But to be sincere with you, this thing is convincing to me somehow.
Ẹ má yẹ kó wà convincing. Ẹ kọ́kọ́ tú nǹkan tẹ́ ẹ kà. Ẹ bá jẹ́ kó wà convincing. Nǹkan tẹ́ ẹ kà tẹ́ rí yẹn, ẹ tú.
Nǹkan tó lè sọ fún wa sí pé nǹkan tó sọ fún wa, nǹkan tó lè sọ, nǹkan tó túmọ̀ sí níbí báyìí.
Nǹkan tó ṣẹlẹ̀, Tí ms nǹkan tí ó ṣẹlẹ̀ sí bọ́dà wa yìí, nǹkan tá à ń sọ pé Islam gbé dání gangan tá a fẹ́ kí gbogbo ẹ̀yin Yorùbá mọ̀ náà lélẹ̀. Ẹ tẹ̀síwájú, ẹ ṣé.
Nǹkan tí wọ́ọ̀sì kan tó ń sọ fún wa sí pé ẹ̀sìn wa, ẹ̀sìn yẹn, number among the five pillars of Islam, faith wà ń bẹ̀. Ó ń sọ fún yẹn pé faith yẹn, nígbàgbọ́ nínú ẹ̀sìn, nínú Allah, ó ṣe kókó gan o. Nígbàgbọ́ nínú Allah pẹ̀lú àwọn òjíṣẹ́ rẹ̀, pẹ̀lú àwọn òjíṣẹ́ rẹ̀, nígbà kó nígbàgbọ́ nínú wọn ju àwọn mọ̀lẹ́bí ẹ̀ gan lọ. But nínú Quran kan náà láti rí àyà tó sọ bẹ́ẹ̀ pé
Ẹ ṣe sùúrù, ẹ ṣe fi Quran kan lẹ̀, ẹ kọ́kọ́ parí eléyìí.
Ẹ kọ́kọ́ ka eléyìí náà fún wa.
Ó dẹ̀ tún sọ pé ìwọ tó bá fi lè nígbàgbọ́ nínú Allah, promise Allah promise such people spiritual support, paradise and his pleasure. Hello, are you there?
À ń gbọ́ yín sà, gbogbo wa là ń gbọ́ yín sà.
So mo ti sọ ìtumọ̀ faith ló
Ẹ tí tú Kúránì fún wa sà.
Mo ti tún fún yín yẹn lọ́dọ̀ tèmi.
Ẹ tí sọ pé tó ti sọ pé àwọn bàbá yín, ìyá yín, ọmọ yín, gbogbo àwọn
Ẹ tí tú fún wa, ẹ kà kẹ́ tú ní Yorùbá.
No, ẹ jẹ́ ẹ ó dùn olówó èkó.
mọ̀lẹ́bí yín, pé tí wọ́n bá ṣe Islam, kí ló sọ ń bẹ̀ yẹn? Ẹ tí ì ṣàlàyé ibẹ̀ fún wa.
Kò sọ nǹkan kan tó ní ó máa ṣẹlẹ̀ tó máa ṣẹlẹ̀ sí wọn.
Ẹ ó dùn ẹ ó dùn olóòkè olóòkè.
Kí ló ní kẹ́ ṣe fún wọn? Kí ló sọ pé kẹ́ ṣe fún wọn?
Kò dájọ́ mi bá yunifásitì tẹ̀sán fún tó yìí, kò dájọ́ síbẹ̀.
Láti bẹ̀rẹ̀ ibẹ̀ yẹn, àti bẹ̀rẹ̀ ẹ̀ ló ti sọ ẹ̀ka láti bẹ̀rẹ̀, kí ló sọ? Ẹ ṣe.
You know what? One thing tí mo ní ever ṣe ní ayé mi, yeah? Òun ni pé mi ń bú ẹlẹ́sìn kejì.
Ààbù yín, ẹ kọ́kọ́ ka Quran, ẹ má gbọ́, ẹ má bínú.
No, àwọn kan wà comment section, àwọn kan wà comment section.
No, ẹ̀hún NMS, ẹ má wo comment, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Comment section, ẹ bá wa tap, ó yẹ ká ti dé 1 million plus, ẹ jọ̀ọ́. So NMS, ẹ kàn ká bẹ̀yẹn láti bẹ̀rẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí bẹ̀yẹn sọ. Nítorí tí ní àwọn bàbá yín, ìyá yín, ọmọ yín, àbúrò yín, ará àdúgbò yín, alábàátan yín, kí ni Allah sọ pé ẹ̀yin Muslim kẹ́ má ṣe fún wọn? Ibẹ̀ yẹn la fẹ́ kẹ́ tú, ẹ ṣe.
He has decreed within their hearts faith and supported them with spirit from him, and he will admit them to gardens beneath which rivers flow.
Ayé àlá ò ní dáa.
Ah, no, come on.
Ànábì ò ní jèrè.
Bro, no, bro, sorry.
Ẹni tí ń ṣépè yẹn, kí ló fa ìpè bẹ́ẹ̀ yẹn? À ṣé bá ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni ẹ dá.
Ẹ má bínú, ẹ má bínú.
Gbogbo ẹ̀wọ̀n àfáà, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, bàbá ẹ jọ̀ọ́.
Mo jẹ́ bí ọmọ ànábì sí
Àfáà, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù náà, ẹ jọ̀ọ́ náà, àfáà, bàbá ẹ jọ̀ọ́. NMS, kí ni àtìbẹ̀rẹ̀ yìí sọ? Ẹ wo bíbẹ̀ yẹn tó ti sọ pé ẹ kàn
You will not find a people who believe in Allah and the last day having affection for those who oppose Allah and His Messenger, even if they were their fathers. Like
Kí ló sọ ń bẹ̀ yẹn? Lè túbà ẹ bá wa tún Yorùbá, gbogbo àwọn ọmọ Yorùbá ń gbọ́ yín, ẹ ṣe.
You will not find people who believe in Allah and the last day. Ìwọ tí o bá believe nínú Ọlọ́run Allah pẹ̀lú last day.
Bẹ́ẹ̀ ni.
Having affection for those who oppose Allah. Ìtumọ̀ ẹ̀, ah, I don't know the meaning of affection in Yoruba language.
So ẹ lè tẹ tẹ máa ń sọ òyìnbó tó pé òyìnbó ló ń lọ lẹ́nu yín, ẹ rí bí òyìnbó ṣe dùn lẹ́nu yín, ẹ wàá mọ̀ túmọ̀ ẹ̀ ní Yorùbá.
Ẹ jọ ṣe ẹrù lè ràn mí lọ́wọ́. Ìkan tí Yorùbá mọ̀.
Ok, ẹ jẹ́ tó fún yín mi lóyà ńkọ́, ṣe tí bá lo lóyà, ṣe lè tú yẹn náà?
Tẹ bá lo loyal pé yes, when you are loyal to someone, ìtumọ̀ ẹ̀ pé o fi ọkàn tán ẹni yẹn, kò sí o lè kú tán fún ẹni yẹn.
Tó bá wá ní tó bá wá ní kẹ má lóyà fẹ́ nìyẹn ńkọ́, kí ni túmọ̀ ẹ̀?
For you to be loyal, kò pé kò má kò ta kò what's it called, distance yourself from the person.
Ok, so bàbá yín, ìyá yín, ọmọ yín, ìyàwó yín, àbúrò yín, bọ́dà yín, àǹtí yín, mọ̀lẹ́bí yín ni Allah sọ pé kẹ́ ṣe báyìí sí. Kí lẹ rí sí Allah àti Muhammadu tó sọ báyìí?
Now, brother, Now let me say something. Let me say something.
No, ẹ kọ́kọ́ dáhùn, kí lẹ rí sí Allah àti Muhammadu pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn? Ẹ ṣe.
Nínú Quran náà, ẹ lọ́wọ́ Quran dáadáa. Ẹ ó dọ̀nà.
Ẹ kọ́kọ́ a máa ẹ tẹ bá ẹni sùúrù.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, bàbá, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
NMS tẹ máa gbọ́, tẹ bá ti tú bíbá yìí náà, a máa wá lọ síbi kejì yẹn.
Ẹ hold on, ẹ hold on.
Ṣe get?
Nínú Quran yìí náà, nínú mi ń ṣàfà o, mi ń ṣàfà o.
Ok, ibo lẹ fẹ́ ká lọ? Ẹ̀yà ta tó lọ ẹ kàn.
Nínú Quran yìí náà ni àyà kan wà tó sọ fún ẹ pé bàbá ẹ bọ̀wọ̀ fún bàbá ẹ àti ìyá ẹ kódà kó jẹ́ ẹlẹ́bọ.
Ẹ mú a máa lọ bẹ̀ mọ́ ibi tẹ́ ẹ̀ ń sọ. Kò sí ìtẹ́ ń sọ yẹn, kò sí bẹ́ẹ̀, kò sí inú Quran. Tó ní pé kò sí, ẹ fi hàn wá.
Ẹ ó wà bẹ́ẹ̀ o. Oh, I'm coming. I'm going to bring. Ah, no, no, no.
So NMS, tẹ tó lọ, NMS, ẹni sùn, tẹ tó lọ, ẹ kọ́kọ́ tú ẹ kọ́kọ́ tú eléyìí dáadáa náà, ẹ tú dáadáa náà eléyìí, kí ló sọ mẹ́yẹn?
Hold on. I'm here with you. I'm here with you. I'm here with you.
Hold on, I'm coming.
So mi mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gbé ìbò tó ẹ wá sọ pé ẹ mọ̀ túmọ̀ affection lọ́dọ̀ yẹn, òun dẹ̀ lẹ́ ń rí ìfẹ́. So ó ní kẹ́ má nífẹ̀ẹ́ ìyá yín àti bàbá yín àtọmọ yín.
Kò sọ nǹkan tó túmọ̀ sí kọ́ nìyẹn o.
Ẹ̀yin lẹ tú Gẹ̀ẹ́sì yẹn, ó yá, kí ni ìtumọ̀ ẹ̀ ní Yorùbá? Ẹ bá mi tú.
Hold on, bro.
Ẹ jẹ́ ń táìpù síta tẹ bá ní nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Gbogbo ayé, ẹ̀yin lẹ kú kà jáde, èmi dẹ́kan bá yín tú ní Yorùbá, torí kọ́ tú Yorùbá ó rọ̀ mí lọ́rùn torí ó jẹ́ dè mí.
Ẹ jọ, ẹ jẹ́ kí àfa tó wà sálẹ̀ bá túmọ̀ wọn síta. Ẹ jọ, ẹ kò sọ pé mi ṣàfà. Ẹ ká fa mi ánàkùnmùlà, ẹ jẹ́ bá tú kíní ẹ̀ síta fún
Kò tí kò tí kàn tó bá kàn máa pè wọ́n bá sọ̀rọ̀ lọ́wọ́.
No, ẹ máa gbọ́ ẹ̀hún NMS, ẹ kọ́kọ́ tú ẹ kọ́kọ́ tú.
Ẹ gbogbo iṣẹ́ pọ̀ bá mi. Ẹ kí bàbá yìí bá tú.
Èmi nìkan mò ń bá yín sọ̀rọ̀.
No, kò lè tú bèbè ní àpé bèbè ní àná.
Bàbá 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 ẹ jọ, bàbá bàbá ẹ ẹ̀hún NMS, èmi nìkan mò ń bá yín sọ̀rọ̀, ṣẹ́gbọ́? Ẹ get, kò sẹ́ni wọn bombard yín, ṣẹ́gbọ́? So báyìí sìn, ẹ bá wa tú èyí tẹ́ sọ yẹn, ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ àbí ìfẹ́ kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀? So ó ní kẹ́ má nífẹ̀ẹ́ bàbá yín àti ìyá yín, kí lẹ rí sí Muhammadu àtàlà báyìí?
Ìfẹ́ ni. Ẹ wo, ń bọ̀ náà. Ẹ wo Quran yìí.
Ẹ tí ì tú eléyìí tán náà, ẹ tú.
Quran Quran 73, Quran Quran 17, chapter 17, verse 23 to 24.
Màá lọ bẹ̀. NMS NMS, màá lọ NMS Mo máa bá yín tú, mo fẹ́ kẹ́ yanjú eléyìí. Ṣe ti gbà pálá àti ẹ alert Ẹ ní sùúrù.
Ẹ bá mi tú lè. Ẹ ká fa ẹ bá mi tú. Ẹ ká fa ẹ bá mi tú.
NMS, ah, Allah àti Muhammadu ti ní kẹ́ kórìíra bàbá yín, ìyá yín, ọmọ yín tó bá ti ṣe Islam.
Ó tí o. Àlọ́ Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn.
Kí wàá ló sọ? Kí ni túmọ̀ ẹ̀? Bóun lẹ rí ajínigbé àti yín jọ ń wò.
Bàbá, ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn. Ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn.
Ah.
Ló ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn.
Kí wàá ní túmọ̀ ẹ̀?
Fúlàní.
Kí wàá ní túmọ̀ ẹ̀?
Ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn. Ẹ má yẹ ká gbé
Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ kọ́ àáfàá tu fún yín, àáfàá lè tu dáadáa fún yín.
Ok, so ẹ jẹ́, ok, ẹ jẹ́ kí pa àfa kọ́ràn yìí lọ́wọ́. Àfa ògo àgbáyé, ẹ̀hún fàkàrù shabab, ẹ kalẹ̀.
Ẹ kàlẹ́ sà, ẹ kú ètò, ẹ kú àtòrọ̀.
Yeah. Ẹ lè bá wa ka Kùránì, ṣé kó bá yín gbé Lárúbáwá sí
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún ifá.
I? Ms, ẹ bá wọn gbé Lárúbáwá sí i.
Ó ti wà ń bẹ̀.
Bada istiaza wal basmala bisimilahi rahman rahim. Àkọ́kọ́ náà, ṣé ẹ gbà mí láàyè kí n sáré ṣàlàyé nǹkan ẹyọ kan kí n tó tú àyà yìí?
Olówó Èkó, ṣe wà ń bẹ̀?
Ògo àgbáyé.
Mò ń dá yín lóhùn.
Ẹ̀hún, ṣé ẹ máa ṣé mọ̀ pé bọ́dà wa ilẹ̀ fẹ́ ràn lọ́wọ́, kò tí wọ́n kàn ní pé kẹkàn bá àwọn tu, so ìrànlọ́wọ́ lẹ fẹ́ ṣe fún wọn. Tẹ́ bá ti ṣe tán ka ìṣẹ̀ bẹ́yìn sọ, ẹ kàn bá wọn tu. Ẹ ṣé, ẹ ṣé bàbá.
Ó yẹ tán máìkì yín, àáfàá kẹwàá tù, torí ọ̀dọ̀ yín yẹ kù la ṣe ń mute yín.
Mo ti padà lọ off gbogbo app mi pátá bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe yẹn lóyìn, mo tún fi padà wá wọlé. Ṣe rí àlàyé kan tí mo fẹ́ sọ ní ibí báyìí, kẹ́ tó lè mọ nǹkan tí àyà ń sọ nínú Alikurian, ẹ rí i pé Ọlọ́run sọ nínú Alikurian pé àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n, tí wọ́n jẹ́ ọlọ́gbọ́n lòun bá wí o. Ọlọ́run yìí sì bá òmùgọ̀ wí. Inú mi dẹ̀ dùn púpọ̀ ń pé ní pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n ńlẹ̀ wà nínú yàrá yìí. So tí àyà Alikurian kan bá wá ń sọ ọ̀rọ̀ kan, tó bá jẹ́ pé ní pé ó fẹ́ rí bákan, ohun tí wọ́n bá ń bá bọ̀ lẹ́yìn ní àyà yẹn ni ó mọ̀ tàbá pẹ̀lú nǹkan tí wọ́n ń sọ níwájú tẹ̀ǹtù yẹn. So ló fi jẹ́ pé ní pé àwọn onílárúbáwá ní kinní kan tí wọ́n ń pè ní lóga. So ó èèyàn ò dẹ̀ lè tú, èèyàn ò lè tú lárúbáwá àbí alikurian láìsí lóga. Kò sí bí èèyàn sì fẹ́ ṣe. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ yé lóòótọ́, tó dẹ̀ jẹ́ pé ní pé àlàyé gidi tó múnádóko ńlẹ̀ fẹ́ káwọn ńlẹ̀ fẹ́ gbọ́ lẹ́nu wa. Inú mi ó dẹ̀ dùn púpọ̀ àti rẹ́ni tó jà fà tó dẹ̀ jẹ́ pé ní pé nígbà tí n tóun gbé dání tó padà, tí ó padà yé bá mi, ó padà kúrò Nídìí ìjà àfa yẹn, a dẹ̀ ti rí kèfèrí tó jẹ́ pé ní pé nígbà tóun náà padà rí pé ah, ṣé pé òun ò sí lójú ọ̀nà, ó padà gba Islam. A dẹ̀ ti rí nínú mùsùlùmí tó di Christian, a rí nínú Christian tó.
Àáfà, èyí tẹ́ wo, èyí tẹ́ sọ yẹn, gbogbo nǹkan tẹ́ ìtàn yẹn kò kàn wá.
Wá sí ẹ ṣe yẹn gan-an.
Wá sí yẹn kò kàn wá.
Ẹ ti ka Ẹ ti ṣe àlàyé Kùránì tán, bàbá. Ẹ jọ Ẹ bá wa kàkẹ́ wá fi ṣe wá sí fún wa.
Ẹ̀ka kínní kẹtù. Ó yẹ tan máìkì yín padà kẹ́ẹ̀ka kẹtù ẹ ṣe.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ṣé ń gbọ́? La tajidu qauman yu'minuna billahi wal yawmil akhiri yuwaduna man hada Allaha wa rasuluhu walau kanu aba'ahum aw abna'ahum aw ikhwanahum aw ashiratahum ulaika kataba fi qulubihim al-iman wa ayyadahum biruhin minhu wa yudkhiluhum jannatin tajri min tahtiha al-anharu khalidina fiha.
Ẹ o, Fuji Star ti sá lọ. Ah, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o.
Àfáà ti lọ o.
Nẹ́tíwọ́ọ̀kì ni kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Nẹ́tíwọ̀kì náà padà sókè.
Ah, wọ́n fún wa Fuji yẹn gan. Ah, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Nẹ́tíwọ́ọ̀kì ni.
So ṣáàfà yẹn kánlẹ̀ ni.
Kì ni mo ti rí wọn. Mo rí
Ó dà pé network wọn ló já wọn rọ̀ díẹ̀ láwọ̀ á ní ìwúná bàdé.
Ẹgbọ́n wọn wọlé padà, ẹgbọ́n wọn wọlé padà.
Èèyàn wá tíyàn ti lè fi Fuji náà ka kí o.
Àà, kò sí wé kéwú, kò sóhùn tẹ́lẹ̀ fi ka kéwú, èèyàn máa ń kà bí ẹni kéwì ni.
Tí yàn bá tiẹ̀ fi sun rárá kò bá tó bọ̀, Fuji làwọn lò. Ẹ, lájà.
Àṣebẹ́ tí invite wọn ò wọlé, ẹ dẹ̀ ṣọ́ọ̀pì nẹ́tíwọ̀kì ni, nẹ́tíwọ̀kì ọ̀lẹ́lẹ́ yìí o. Mr NMS, àáfàá yín mà ti kánlẹ̀, ṣé ẹ ní àáfàá mi?
Ni wọ́n ti wọlé, nẹ́tíwọ́ọ̀kì ni. Nẹ́tíwọ́ọ̀kì mo túrọ̀ sí ogun àgbáyé. Ah, ṣé òun lanu wọn nẹ́tíwọ́ọ̀kì ni.
Wọn gbọ́dọ̀ lọ sáwọn tó ti fẹ́ bá bàbá bàbá jà torí wọ́n ń bú Mọ̀mọ́dù. Wọn tó wọn lè dúró defend Mọ̀mọ́dù náà.
Ẹ ṣọ́ọ̀pì nẹ́tíwọ̀kì ni, ẹ tún wọn gbé ẹ tún wọn gbé wọlé.
Ṣúra tí nǹkan tèmi rí sí ìpàwọ̀ tẹ̀ ń sọ yìí, bàbá. Ṣúra Lukman, Ṣúra to Lukman. Gratitude towards parent and father. Ṣé ẹni ẹ̀ wọlé padà ni?
Aráfààyàn àfààyàn ò wọlé padà mọ́.
Àgbáyé wọ́n ti dé, ogun àgbáyé wọ́n ti wà ń bì. Bọ́ ibẹ̀ yẹn, ah, ṣé bẹ́ẹ̀ ṣá bí wọ́n rìpọ́ọ̀tù ibẹ̀ yẹn wọ́n ń jábọ̀ padà.
Àwọn rìpọ́ọ̀tù bẹ̀rẹ̀ ṣe bí ṣe báwọn náà ń lo bẹ̀ ìbò náà rìpọ́ọ̀tù.
Wọ́n ń jábọ̀ padà sómi mọ́ ẹ lè tún gbé wọn again.
Irọ́ àwọn àwọn ni.
'Cause nǹkan tèmi mọ̀ ń pa ẹ̀. Ṣé ń gbọ́, bàbá? Mo sọ fún yín pé mò ń ṣàfà o, mi lọ́lé kéwú o. Surat Lukman sọ nípa even if your parents are unbelievers, you have to respect them. Muslims should not follow parents in matters against faith, but must still treat them kindly and respectfully. Ṣé ẹ gbọ́ sáàdì bẹ̀rẹ̀? Hello? Hello?
Lórí à ń wá kógo àgbáyé dé náà ni. So ms bá wọn gbé yẹn síbẹ̀, tó bá di túbẹ̀ yẹn kọ́ sọ ibi tí wọ́n fẹ́ kà yẹn ká bá wọn kà jáde.
Ibo nìyẹn?
Ẹ jẹ́ ẹ parí eléyìí, tẹ́ bá ti yanjú ẹ̀ ká bá yín gbé mi tẹ̀lé.
No, ó mo sọ fún yín ni o. Tí mo kà dáadáa, tí bàbá àti ìyá ẹ̀gbọ́n bá jẹ́ ẹlẹ́bọ.
Ní sùúrù, a ní ṣe ti gba eléyìí ká wá bá yín gbé mi tẹ̀lé fẹ́ yẹn sí. Ṣe ti yanjú eléyìí tí a kọ́kọ́ kà lákọ̀ọ́kọ́ yìí.
Èwo tí Ẹ jẹ́ kó gbọ́ àgbáyé dé kó ṣàlàyé yẹn, máa mú súrè mi jáde fún ẹ̀yin ni. Sura Lukman verse what to Sura Lukman 13.15.
Ẹ wo ogun àgbáyé yẹn ti ká ńlẹ̀sẹ̀, kò lè wá mọ́. So Mr. NMS.
So tí wọn bá ń jọ́sìn fún Ọlọ́run Allah láti ara òbí tó bí ó ní.
Mr. NMS. Mr. NMS.
Bàbá, I dey with you.
Sọ̀rọ̀ Ọlọ́run ṣó lè contradict ara wọn?
Nah, never, nah.
Never. Okay. Èyí tẹ́ ẹ sọ pé Suratu Lukman ó ní kẹ́ ẹ ṣe dáadáa sóbi yín, a sì máa lọ síbẹ̀ o, but ẹ kọ́kọ́ explain verse eléyìí fún wa. Ẹ jẹ́ ká understand verse yìí, then we go back to Suratu Lukman.
From nǹkan tèmi understand ní eléyìí sìn, ó ń sọ fún wa pé ẹ ní láyé bá àwọn tí ó ń jọ́sìn fún Ọlọ́run according to nǹkan tó kọ sí ibẹ̀.
Allah ò kì í ṣọlọ́run.
That to now nǹkan tó kọjú síwájú síyàn, ó yá, ó kọ̀yìn sẹ́lòmíì o.
Ẹ máa lò ní èdè yẹn gangan.
Ẹ́.
Tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, kó níwájú máa lo wájú, kẹ́lẹ́yìn mọ́ lẹ́yìn.
So be it.
Allah Ọlọ́run ni òun ló kọjú sẹ́yìn so.
Ibi tó kọjú síwájú fún yàn, ẹ̀yìn ló kọ fẹ́fẹ́ lòmíì o.
Àní kó níwájú máa lo ẹ̀yìn, kẹ́lẹ́yìn náà máa lo wájú.
Nǹkan tèmi rí tẹ́lẹ̀ yìí sọ ń gbà yín ni pé ẹni tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run àti
Allah is not Ọlọ́run Elédùmarè, wọn ní the same character.
no. Now mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sir. Kí ni ìtumọ̀ Elédùmarè?
Ká ẹ yanjú kínní ẹjọ́ tẹ́ bá jẹ́ Yorùbá ẹ ní má ẹ kà ẹ kà ká yanjú ẹ.
Ìbéèrè tó máa ń béèrè yẹn, ì máa ń wo ẹlòmíì pé tó bá jọmọ Yorùbá in the first place, o ò ní right láti wá béèrè pé ta ni Ọlọ́run Elédùmarè. Because gbogbo wa mọ̀, gbogbo wa la mọ̀, kò dìgbà tó bá dẹ̀ ń kọ sínú ìwé kan pé ẹ lọ kà á, ìtumọ̀ Ọlọ́run Elédùmarè lélẹ̀.
Àwa máa rí di
Gbogbo wa, ohun tó fi bí wa ni gbogbo wa la mọ̀ ohun tí Yorùbá ń pè ní Ọlọ́run Elédùmarè. But sometimes tẹ bá ń béèrè àwọn question yẹn, máa ń wo ẹlòmíín gbà mí pé ok, ó wá gbé bàbá oníbàbá wá fi tákà bàbá tiẹ̀ ni. Ìgbà tó gbé foreign things wá fún ẹ, tó wá ń fi gba ìga wọn gbága pẹ̀lú títí ẹ, kọ́mọ Yorùbá máa béèrè pé ta ni Ọlọ́run Elédùmarè. Ẹ máa wo orú béèrè yẹn. Sòká wá ṣẹlọ gbéwèé kan wá gbé àìwé yìí lẹ máa ka o. Adé àṣẹ máa sọ ìwọ̀n tó bá fẹ́ mọ̀ nípa ilẹ̀ Yorùbá, wàá fi táìmù ẹ lẹ̀, wàá lọ kọ́ Ifá. So tó bá lọ kọ́ Ifá, ìgbà ẹni wàá tó mọ̀ pé ok, this is a Yorùbá, wàá lọ mọ̀ many things. Bẹ́ẹ̀ kó máa wá bíbá yìí pé ta ni Ọlọ́run, ìbéèrè yẹn sáǹdì bákan. So àti wọ́n tó máa wá sókè tó tún máa wá béèrè, ẹja máa mọ nǹkan tá a máa sọ o.
Ìbàdàn ló ń gbé. Ìbàdàn ní ta lọ́lọ́run gbé. Ìbàdàn ní ta lọ́lọ́run gbé.
Now nǹkan tí tèmi rí kíní tó túmọ̀ sí yìí, wọ́n tó bá believe to the Muslims, yeah, tó believe nínú Ọlọ́run Allah àti òjíṣẹ́ ńlá ẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, tó dẹ̀ believe in the last day, pé àwọn ti ṣe ààyè ọ̀tọ̀ fún yín, ààyè ìkẹ́ àti ìgẹ̀ fún yín. Ṣé tún gbọ́? Wọ́n ní fún àwọn tí wọ́n kọ ikú
NMS, nínú àyà yìí náà ni gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn wà bẹ́ẹ̀ yẹn ń hun tọ̀dọ̀ yín.
Ó ní
Sínú àyà yìí náà bẹ́ẹ̀ ń hun ẹ̀ ń hun
Ẹ jẹ́ kí wọ́n lọ gbé èyí tí wọ́n fẹ́ kà yẹn wá. Gbogbo ayé ti rí
Ó ní mò ń ṣàlàyé fún yín. Ó ní
Ok, ṣe fẹ́ tẹ̀sí gbogbo ayé ti rí eléyìí pé Allah sọ fún àwọn Muslim, ó ní tí bàbá wọn, ìyá wọn, ọmọ wọn, gbogbo ẹbí wọn tí ó bá ti ṣe Islam, ó ní kó kórìíra wọn. So èyí tẹ́lẹ̀ fẹ́ kà yẹn yẹ mú wá.
No, kò ní kọ́kọ́ ra wọn kò ní.
Wà lọ sọ ó yẹ ẹ̀ka pàtẹ́ ẹ̀ fẹ́ kà lèmi báyìí, ẹ̀yìn ẹ̀ka tí ó yá.
Ó ní he will admit them into gardens. Okay, ṣe okay. Now ìkan tó ń túmọ̀ sí pé kódà àwọn ọmọ ìyá
Ṣé sàlẹ̀ ni àyà yìí ti bẹ̀rẹ̀ ni? Ṣé sàlẹ̀ ló ti bẹ̀rẹ̀ ni? Kí ló dé tẹ̀ fòkè yẹn lẹ̀?
Ẹni sùúrù bàbá, you have to read and understand something now. Kẹtọ́ lè sọ̀rọ̀ síta yẹn kó lè máa sọ̀rọ̀ gbáwó. Wàá sọ̀rọ̀ bó ṣe yí ẹ sí ni.
Ẹ jẹ́ ká fi yín lẹ̀, ẹ wà sókè ìsàlẹ̀ àárín, ẹ ṣe bó bá ṣe rìn kẹ́ ṣáà parí ẹ̀ kẹ́ tún fún wa, ẹ ṣe.
No,
Èèyàn á ṣe, èèyàn máa ṣe ká bó ṣe yẹ. So ó wá ń sọ bẹ́ẹ̀ ni pé mo ti ṣàlàyé sí ẹ̀ tó pé wọ́n tó bá believe fún Ọlọ́run Allah blah blah blah, mo ti ṣàlàyé fún yín. Ó wá ń sọ bẹ́ẹ̀ fún yín pé
Bla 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 yẹn yé wa o, Ẹ ṣàlàyé kó yé wa, ẹ jọ̀ọ́.
Èyí tí mo ṣàlàyé fún bẹ́ẹ̀ pé ìwọ tó believe nínú Allah, tó believe nínú last day, tó dẹ̀ believe nínú what's it called, òjíṣẹ́ Ọlọ́run, ààyè ọ̀tọ̀ ti wà fún yín, ààyè ìkẹ́ àti ààyè ìgẹ̀ ti wà fún yín. Ó wá jẹ́ tí wọ́n sọ pé àwọn tó jẹ́ olólùfẹ́ ìyẹ́ àti bàbá ẹ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ, tí wọ́n bá tẹ̀lé ẹ̀sìn Islam, tó tẹ̀lé Allah, yìí ò ní pé torí wọ́n ti jẹ́ Muslim onígbàgbọ́ òdodo yẹn kó máa kó wọn.
Kó má ṣe kí ni? Kí ló ní kó má ṣe?
Ẹ́ Kò ní kò ní kó disrespect wọn àbí kó ta wọn nù.
Kí ló ní kó má ṣe? Kí ló sọ? Kí ló wá sọ ń bẹ̀? Kí ló sọ? Ẹ̀kan tú ẹ, kí ló sọ? Nǹkan tó sọ ló yẹ kẹ́ tú fún wa. Kí ló sọ ń bẹ̀ yẹn ṣe?
Òun náà mò ń túmọ̀ sí bẹ́ẹ̀ pé àwọn tó súnmọ́ ẹ yẹn o, yìí ò ní pé torí wọ́n súnmọ́ ẹ yẹn, ọmọ àwọn òsìkọ̀ ní pé ọmọ àjàǹfààní yẹn o.
Níbo ló ti sọ bẹ́ẹ̀ mi? Ẹ ka nǹkan tó wà ń bẹ̀ yẹn tó kọ gangan là ń sọ fún yín. Tẹ bá ti ń sọ nǹkan mi tí ó sì ń bẹ̀, ẹ máa máa interject yín. Kí ni Allah sọ ń bẹ̀ yẹn fún ẹ?
But brother, now let me, what's it called, clear something to you.
Sọ náà.
What's it called? A lè torí pé ẹ̀sìn or whatever, even ẹ̀sìn wa gan, ẹ̀sìn Islam sọ pé your family, they are number one to you. Ó sọ̀rọ̀ nípa disobedience.
Ló ti sọ ẹ̀wọ̀n NMS, ẹ máa gbọ́. Níbo ló ti NMS, ẹni sùúrù, ẹ pa máìkì náà.
Ó sọ̀rọ̀ nípa disobedience to parents. Disobedience to
NMS, ẹ lè máa fi ìròrí ń sọ̀rọ̀ nínú Islam. Nǹkan tó bá lẹ́rìí tó wà ní Quran lè máa sọ àbádìs. Ẹ lè máa fi tiyín kẹkàn máa sọ pé Islam sọ báyìí. Tó bá wà, ẹ sọ àyà yẹn ká bá yín kà yí tá a gbé fún yín, ẹ tí ì kà á. Ẹ kàn ń sọ tiyín láì mẹ́rìí wá ṣẹ́gẹ̀t níbí báyìí. A kì í ṣe bẹ́ẹ̀, a máa ń mú ẹ̀rí wá pẹ̀lú nǹkan tá a bá ń ṣe ni. Ẹ ṣe. Sarilex, ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ lè ṣe mic. Mr NMS, wọn ò ṣe tán.
Ẹ wo Suratu Lukman, ẹ wo Suratu Lukman.
Yanjú nǹkan ẹ lọ ń gbé ṣúwátù wa ẹ̀kẹta ya ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ gbóyìnbó.
Idol TV, wọ́n ti gba tẹ́lẹ̀, wọ́n ti gba wọ́n ti gba tẹ́lẹ̀.
Ẹ wo Suratu Lukman, ẹ wo Suratu Lukman.
No, ó dà pé ògo àgbáyé ti dé padà. Mi ì mọ̀ bí network wọn ti dáǹsìn.
Ó ti dé. Ó ti dé.
Bá mi gbé kinní fújì star yẹn sí, ẹ ṣe.
So ti ya.
Ó ti yá, ó yá, ẹ fún wa jù.
Ẹnikẹ́ni nínú àwọn èèyàn tí wọ́n bá gbà pẹ̀lú Ọlọ́run Ọba, tí wọ́n gbà lótìtọ́ àti lódodo, tí wọ́n dẹ̀ gbà pẹ̀lú ọjọ́ kẹyìn pé a tọ̀ ọjọ́ kẹyìn máa ń bẹ, tí wọ́n dẹ̀ gbà pẹ̀lú ń tá a fi rán àwọn òjíṣẹ́ Ọlọ́run, wàláwù kẹ́nu àbá àwọn, kódà kí wọ́n jẹ́ bàbá wọn, aw abnahum, àbí kó jẹ́ àwọn ọmọ wọn, aw ikhwanahum, àbí kó jẹ́ àwọn ọmọ ẹ̀yà wọn, aw ashiratahum, àbí kó jẹ́ cousin wọn, ulaika kataba fi qulubihim li imana wa ayyadahum birruhi. Tí àwọn tí wọ́n tí Alukuriyan sọ ń bẹ̀ yẹn ni pé ẹni tí ò bá ti lè gbà pẹ̀lú ẹ̀sìn Islam, tí ò bá ti bá yín sí ẹ̀sìn Islam, Alukuriyan ní ẹ jìnnà sí wọn. Tó bá wá jẹ́ ọmọ yín ní ò bá bá yín sí ẹ̀sìn tá à ń ṣe yìí, Alukuriyan ó ní ẹ jìnnà sí wọn. Kódà tó bá yẹ pé bàbá rẹ ló bá rí i pé kèfèrí ni, lẹ́yìn ìgbà tó ti wá preach fún preach fún tí ò gbọ́, ní ìwọ ọmọ sí bàbá òun ni kó pé láàrin yẹn. N tí bàbá rẹ bá ń ṣe yẹn, o ò gbọ́dọ̀ bá ṣe tí ń bá ń sin nǹkan míì nígbà tí ò ti sin.
Àfa ògbó àgbáyé, ẹ má fi nǹkan mi tí ó bá sí ó kàn ní kó má bàa ṣe lásán.
Òun náà ni mò ń tún mò ń ṣàlàyé rẹ̀ ni mò ń yànnàná rẹ̀ fún yín ni.
No, tẹ bá ti fẹ́ fi kún a ní fẹ́ kẹ ẹ má fi kún sá, ẹ kàn sọ bóyá sọ yẹn.
Ọ̀ya, mò ń wá ń bá ọ̀rọ̀ ní bọ̀ sà.
Kó má bàa ṣe. Ẹ ṣe. Ẹ ṣe.
Wọ́n yudkhiluhum jannatin tajri min tahtiha anharu. Ṣé wàá rí gbogbo àwọn tí wọ́n bá ṣe eléyìí tó jẹ́ ń pe ní pé àwọn tí wọn ò bá wọn sí ẹ̀sìn, àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn nìkan ni wọ́n bá ṣe, àwọn tí wọn ò sí ẹ̀sìn Islam wọ́n fi wọ́n sílẹ̀.
Tí wọ́n ń jẹ́ kí wọ́n ṣe tiwọn, táwọn náà ń ṣe tiwọn. Ọlọ́run wá bá wọn ṣe àdéhùn nínú Alikuriyan pé òun ó jẹ́ kí wọ́n wọ àlìjánná èyí tí àwọn akérèmọdò tí wọ́n máa sàn nísàlẹ̀sàlẹ̀ rẹ̀. Wọ́n wá ní khalidina fiya, wọ́n máa bẹ níbẹ̀, wọ́n ó ṣe gbére rọ̀díyàlọ́hù, wọ́n ó rí ìyọ́nú Ọlọ́run Ọba á ní wà rọ̀dú, Ọlọ́run ó sì yọ́nú sí wọn ní ìyọ́nú gan-an. Ulaika hisbullahi Allah inna hisballahi humul muflihun. Gbogbo àwọn tí wọ́n bá lè ṣe eléyìí, tí wọ́n ò bá àwọn kèfèrí ṣe, tí wọ́n ò rò pọ̀ mọ́ àwọn kèfèrí, Ọlọ́run ni wọ́n ti di ẹni èrè o, wọ́n ti jèrè. Wọ́n kí ni èrè tí wọ́n wà jẹ? Òun náà ni yudkhilul jannati, òun ni pé wọ́n wọ aljanna tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Naam, sótó kùsà.
Ẹ̀hún àfà wo àgbáyé, nǹkan tí ẹ kà, mo fẹ́ kó yé o Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ ṣàlàyé nǹkan tí Allah àti Muhammadu sọ mí wáyé ni pé tí ẹ bá ti jẹ́ Muslim, tí ìyá yín, bàbá yín, ọmọ yín, mọ̀lẹ́bí yín tí wọ́n bá ti ṣe Islam, ó ní kẹ́ má bá wọn ṣe.
Yes, sir.
Ṣé bẹ́ẹ̀ ni? Kẹ́ jìnnà sí wọn. Ẹ ṣe máa tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kí gbogbo ọmọ Yorùbá gbọ́ yín. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn, àwọn tí wọn ò bá bá yín ṣe.
Ẹ ṣé sà. So nǹkan tí à ń sọ fáwọn èèyàn náà, òótọ́ yẹn ni wọ́n sọ fún wa yìí.
Bẹ́ẹ̀.
Tí èèyàn bá ti jẹ́ Muslim, ó gbúdọ̀ kọ bàbá ẹ̀ lẹ̀, ọmọ ẹ̀, ìyàwó ẹ̀, ẹbí ẹ̀ tí ó bá ti ṣe Islam, ó gbúdọ̀ kọ̀ ọ́ lẹ̀, kò lẹ́tọ̀ọ́ àti ṣe dáadáa sí i. Ẹ̀yin tẹ́ bá ti ṣe báyìí, Allah wa ní òun ṣèlérí fún yín pé òun máa fi yín sí ọgbà ìdẹ̀ra, ìyẹn àlùjọ́nà tí omi ti ń ṣàn, ẹ ti máa máa jẹ̀gbádùn. So ẹ ṣe gbogbo lé.
Yín ẹ dákun o, mò ń múra sílẹ̀ fún yín, mò ń retí kẹ́ pè mí o.
Kan yẹn lè ṣe máa sọ nǹkan tá à ń sọ ni pé gbogbo Muslim ló máa jóná, a rí nínú Suratul Maryam. So tẹ́ bá lè sọ sí.
Ẹ ṣáwo àyàwó nínú Surat Mariam, àyàwó.
Ẹ bá wọn gbé jáde, ẹ ṣe gbogbo.
Torí ẹ kàn sọ àyà tó wà, èmi náà ti gbé àlìkùríyàn gan náà dání gan síwájú kó tó di pé mo wá join.
Ok, mo ń bọ̀. Láti 65 to 72, mo ń bọ̀.
Ẹ lè máa ṣí lọ́dọ̀ tí yín náà ń bẹ̀ yẹn.